Kalẹ̀ ọwọ́ kẹmú tọmọ torí Naturopath Kẹ́mi Lobsam ti ṣetán láti wá tọ́ wa sọ́nà nípa ìlera ó yá o.
Ìyá wa, èwo láàmú gbọ́ lé nítorí tuntun náà ni lójoojúmọ́.
Ẹ ṣe, olóòtú. Lákọ̀ọ́kọ́, mo kí gbogbo àwọn tó wà lé tí wọ́n ti fi kalẹ̀ sí láti gbọ́ ètò wa láti iléewòsàn Lopsam Natural Hair Clinic ní ìlú Àkúrẹ́, Ondo State. Ṣé àlàáfíà ni mo bá yín? Àjíǹde ara yóò máa jẹ́ ní gbogbo ìgbà. Àkòrí tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí náà ni ohun tó ń ṣokùnfà àìsàn, the causes of diseases. Gbogbo èèyàn pátápátá, yálà ẹni tó ń la àìsàn kan kọjá àbí tí ò tiẹ̀ ní àìsàn gan lára, ọ̀ bóyá ó tiẹ̀ gbọ́ gan pé lágbájá, ọ̀rẹ́, bàbá, ẹ̀gbọ́n, àbúrò, bóyá wọ́n wà ní ipò àìsàn, gbogbo wa la máa ń fẹ́ mọ ohun tó ń ṣokùnfà àìsàn. Bóyá tiẹ̀ gbọ́ gan pé lágbájá ńkọ́, ó ti lọ ilé ìwòsàn, ohun tá a máa kọ́kọ́ sọ ni wípé kí ni wọ́n sọ wípé ó ṣe é? Tábà tí wọ́n máa dá wọn lóhùn pé nǹkan báyìí, àìsàn báyìí gan-an sọ wípé ó ṣe, kí ló ṣokùnfà? So that is why I want to dig deep into the causes of diseases. Ṣáájú, kí ni a mọ̀ sí àìsàn? Àìsàn jẹ́ nǹkan tó jẹ́ wípé ó máa ń mú kùdìẹ̀kudiẹ bá àgọ́ ara. Ó jẹ́ ohun tó jẹ́ wípé kò kì í jẹ́ kí èèyàn wà ní ipò àlàáfíà. Tí àlàáfíà bá ti sọnù, ohun tó kù síbẹ̀ òun náà ni àìsàn, tó dẹ̀ jẹ́ wípé kò wú èmi kí n ṣe àìsàn. Bákan náà, kò wú gbogbo àwọn olùgbọ́ mi ní wákàtí kí wọ́n wà ní ipò àìsàn. So báwo ni àìsàn, báwo ló ṣe wọ inú àgọ́ ara? From research, nínú ìwádìí, we can group the types of diseases into four. Ọ̀nà bíi mẹ́rin ni àìsàn tó lè gbà wọ inú àgọ́ ara kó tó di wípé àìsàn yẹn á wá ṣe kí ni, á wá lórúkọ tó ń jẹ́. You have to first of all contact it first. So ọ̀nà tó bá wá gbà àbí bó bá ṣe wá ń ṣe nínú àgọ́ ara yẹn àbí ipò tó bá bá àgọ́ ara yẹn ló máa wá di wípé orúkọ tó máa wá jẹ́, ibẹ̀ ló máa wá ti jáde. Like number one now, we can call a kind of disease as hereditary disease. Ìyẹn ní àwọn àìsàn àjogúnbá, àwọn àìsàn tó jẹ́ wípé ó ti wà nínú ìdílé, tó jẹ́ wípé àwa gan fún ara wa a lè pa ìtàn ẹ̀, a máa máa bá nínú ìtàn ni. Ó ti ṣe ìyá ìyá ìyá, bàbá bàbá bàbá, ó ti wà nínú ẹ̀jẹ̀ yẹn, is genetic, tó jẹ́ wípé kò sóhun tí a lè ṣe sí except you prevent. Wọ́n ní prevention is better than Cure.
cure. Tá a bá ti kékeré pẹ̀ka ìrókò, Tó bá dàgbà tán, yóò máa gbẹbọ lọ́wọ́ ẹni.
Òwe ẹ̀yin àgbà nìyẹn. Bó ṣe rí gan nìyẹn. So when you have maybe you were being told, or bóyá a ti gbọ́ nínú ìtàn, àbí àwa fúnra wa gan ti fojú rí, bóyá ìgbà tá a tiẹ̀ ti wà ní kékeré gan láti máa ń tẹ̀lé ìyá wa, bàbá wa lọ sí ilé ìwòsàn pé wọ́n lọ ń gba oògùn lórí àìsàn kan tàbí òmíràn. Mo fẹ́ kó ti wà nínú ọkàn wa wípé irú àìsàn yẹn, ó ṣeé ṣe kó jẹ́ àìsàn tó wà nínú ìdílé yẹn. So before you too you grew up to that their age, káwa náà ká ti ṣe kíni, ká ti lọ sí ilé ìwòsàn to ask for the preventive measure. Kí ni àwọn nǹkan tí mo lè máa máa ṣe tó jẹ́ wípé nǹkan bẹ́ẹ̀ yẹn kò ní ṣe èmi náà? You don't need to wait di ìgbà tó bá di wípé a ṣẹ̀ṣẹ̀ wá ń rí àwọn àmì ẹ̀ nínú àgọ́ ara wa. Then another type of disease is infectious disease. Ìyẹn nípa ti àkóràn. Ìyẹn máa ń ràn yàn ni. Èèyàn lè ti ipasẹ̀ yẹn ní àìsàn nínú àgọ́ ara. Ó tún yàtọ̀ sí ti ìdílé o. Ó lè ṣeéṣe kó má sí àìsàn tó wà nínú ìdílé wa. Ó tiẹ̀ lè má ṣe ọmọ, ó lè má ṣe bàbá, ó lè má ṣe ọkọ, ó lè jẹ́ pé bóyá níbi iṣẹ́ gan ló ti ń ṣe èèyàn kan táwa ti mú wálé. And when you are talking about infectious disease, your immune level is the determinant.
Ní àjẹsára.
Àjẹsára, that's your immune level, because if your immune level is sound, then there is this statement I will mention, which is back to sender. Tó bá ṣe ń bọ̀, á Padà ni, it will repel, á padà. Ìtumọ̀ yẹn ni wípé àgọ́ ara yẹn ó lágbára ju nǹkan tó ń bọ̀. So if your immune system is not sound, there is high tendency for you to get connected to any infection or the other.
Tí ò bá ní àdápadà.
Tí ò bá ní àdápadà.
Repellent.
Repellent. So therefore, òun ló fi di wípé ní gbogbo ìgbà, eat healthy. Àwọn ọ̀nà àkọ́kọ́ nìyẹn tí a lè fi dènà àrùn kó má bàa wọlé sí àgọ́ ara wa. Eat healthy. You see, when you are talking about eating, kò tí ẹ̀ ń ṣe, it's not about the portion or the size of what you are eating now, but the quality, quality, not quantity. Ǹjẹ́ nǹkan tá à ń jẹ, ǹjẹ́ nǹkan tó dára ni? Ǹjẹ́ nǹkan tó rẹwà? Ṣé kìí ṣe wípé tòmátò tó ti burú jáì, torí wípé it is cheaper, that is what you are consuming?
Ẹ̀ṣà.
Òun là ń jẹ. Because when you talk about your nutrition, you talk about your diet, ó bẹ̀rẹ̀ láti ìgbà tá a ti ṣe nǹkan yẹn. Irú èlùbọ́ wo là ń rò jẹ? You know, a lot of people say àwọn èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ là ń jẹ. Ṣé kìí ṣe ọ̀gẹ̀dẹ̀ tí ò gbólóko tó ṣubú kalẹ̀, tí wọ́n wá ṣe, tó ń sa, tó gbẹ, tó ń lọ lọ́lẹ́rọ ni à ń rà láti jẹ? Do you even monitor what you are eating from the source? Ẹ̀fọ́ tó rẹwà tó wù wá tá à ń jẹ yà, wọ́n ti ní ká má máa jẹ̀fọ́, ẹ̀fọ́ dára, ó ń fúnyàn lẹ́jẹ̀. Ǹjẹ́ kìí ṣe ẹ̀fọ́ ti fertilizer that has been contaminated with toxins, with pesticide? So when you talk about food now, how do you manage? Do you have the idea of the source of what you are eating? Àwọn nǹkan kéékèèké kéékèèké rí ọ̀pọ̀lọpọ̀ àyà, nǹkan tó ní kí n máa jẹ náà ni mò ń jẹ, àwọn nǹkan tó ní kí n má ṣe mi kì í ṣe. Eléyìí gan tó wá ní kó máa jẹ yẹn gan pó dára fún ẹ yẹn, how hygienic is it? That's the question before us this evening. Then àwọn àìsàn kan tún wà tó jẹ́ wípé they are deficiency disease. When you say deficiency, nǹkan tí ò tó, what you lack. Let me start with the trace element, with the vitamins and minerals. Gbogbo àwọn èròjà wọ̀nyí, when you talk about vitamin A, vitamin B, vitamin C, vitamin E, minerals, etc., gbogbo wọn náà ní iṣẹ́ kan pàtó tí wọ́n ń ṣe nínú àgọ́ ara. When you are deficient of any of them, ìyẹn gan-an ní ibi tí àìsàn ti máa ń dìde. Tó bá ti ń di wípé you are lacking vitamin A now, for example, I'm citing an example now, have it at the back of your mind now that you will be having a deficiency in your sight. You are lacking vitamin B6 now, you will be having deficiency in your bone, nípa ti egungun. So gbogbo àwọn vitamins wọ̀nyí náà níṣẹ́ kan pàtó tí wọ́n ṣe. So that is why in LOSON we always hammer on something: FFV, food, fruits and vegetables. Gbogbo wa la mọ̀, bá àti ẹ̀ ṣe ti ìmọ̀ sáyẹ́ǹsì, àti máa gbọ́ wípé the more you cook, bàbá ṣe ń ṣe nǹkan sí, that is when the phytonutrient, àwọn èròjà tó wà nínú ẹ̀, á máa dínkù. So ẹ jẹ́ ká wo ẹni tó jẹ́ wípé bóyá ó ṣe ọbẹ̀, bóyá ọbẹ̀ ẹ̀fọ́ ni o, àbó ṣe ilá ni o, àbó ṣe ata. Because of the economy now, ọbẹ̀ ilá, ẹ̀fọ́, ata yẹn, ó ń lo ọ̀sẹ̀ 2 nínú ilé, wọ́n dẹ̀ ń gbé kaná lójoojúmọ́. To you, you think nǹkan tá a máa jẹ, yálà oúnjẹ ni àbí nípa ti ọbẹ̀ ni, you don't have the means of preservative now. Bóyá kò síná ládùúgbò wa to protect it, to put it in the refrigerator. Cook moderately, that tá a bá ti sè é bẹ́ẹ̀ yẹn, à á jẹ, so that the necessary nutrients á lè wà maintained in whatsoever you are cooking or you are eating. So tá a bá wò, ẹ jẹ́ ká wo èèyàn tó yẹ pé òun jẹ èso, wọ́n ti ní ká máa jẹ èso. Ǹjẹ́ èso tó dára jù là ń jẹ, àbí èso tó jẹ́ wípé owó tí wọ́n ń tà á ó kéré níye? A lot of people will say maybe a kind of fruit now you're supposed to eat when it is still fresh. Nígbà maybe preparation, you know that this particular fruit is green in nature. À ń ṣe bí àpẹẹrẹ, àwọ̀ ewé ní àwọ̀ èso yìí tó dára Tó ṣẹ̀ṣẹ̀ jáde.
tó ṣẹ̀ṣẹ̀ jáde.
Ṣé kìí ṣe wípé nígbà tá a wá rí wípé wọ́n sọ wípé eléyìí tí àwọ̀ ẹ̀ sì dára, owó ẹ̀ gbé pálí sókè sí eléyìí tó ti ń pọ́n, àwa wò pé ìkànkan náà ṣì ni? You know, I'm not going to mention the name of the fruit now, pé ìkankan náà ni, ó ti yàtọ̀ síra.
Àbó ti dojú, ó ti dojú rọ̀ lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́.
Àbí a ti ń rí àwọn àmì lára ẹ̀, àwọn àmì kòkòrò, àwa wò wípé tá a bá ti máa délé, a máa wá fi ọ̀bẹ rẹ́ ibẹ̀ yẹn kúrò.
Ojú ẹ̀.
So do you know how deep that kind of maybe prevention infection or parasite or bacteria tó ti penetrate wọ inú èso bẹ́ẹ̀? Ní ọ̀pọ̀ ìgbà, ó better ká má jẹ èso ju pé ká tún wá jẹ, ká wá ṣe jẹ ilé tó jẹ́ wípé ó máa wá mú àkóbá bá àgọ́ ara wa Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
ara wa.
There are a lot of fruits now in town now tó jẹ́ wípé they are not even ripe, healthy for eating, but those people in charge, they have their cunning way to make it ripe.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Then when you now purchase it, you now begin to notice a serious kind of changes in your health system. Òun ni ọ̀pọ̀lọpọ̀ àfi sọ wípé ìgbà gan tí mi ò jẹ èso, mo wà lálàáfíà. Ìgbà tí mo wá ti bẹ̀rẹ̀ sí ní jẹ èso, ìgbà yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní ní ìdojúkọ. So when you are consuming such, definitely it will have a side effect in your body. I don't want to deviate too much from the topic. We are trying to look at the types of diseases, the physiological diseases. Those are the things that are lacking in your body.
Àti fẹnu kan méjì o.
Àti we've mentioned hereditary. We've mentioned infectious disease.
Àti
Then we have mentioned deficiency. There are four in number. Then the number four now is physiological types of diseases. Àwọn nǹkan tó jẹ́ wípé a pàdánù nínú àgọ́ ara tó dẹ̀ ń bá wa fira. Àwọn nǹkan wọ̀nyí ni ó ń ṣe okùnfà àwọn àìsàn. So out of these four types of diseases now, ibẹ̀ ni àbájáde àyẹ̀wò àti wá jáde ní ilé ìwòsàn wípé, ah, onítọ̀hún ó ní àìsàn ibà. Ibo ní àìsàn ibà yẹn, ibo ló gbà wọlé? Ó ní àìsàn tí a mọ̀ sí ìtọ̀ ṣúgà, ó ní àìsàn tí a mọ̀ sí ọgbẹ́ inú, àti bẹ́ẹ̀ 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 lọ. Àwọn àìsàn kan wà, they can be transferable. Àwọn kan wà tó jẹ́ pé kò kí ń ran ọ̀yàn, but all has to do with your immune level. When you are managing any kind of health issues, try to look at your immune level, àjẹsára. Are you sound enough health wise? Ìgbà yẹn ni a ṣẹ̀ṣẹ̀ wá máa rí ọ̀nà àbáyọ, especially when you are talking about the body pH, potential of hydrogen. When a particular body is acidified now, pé àgọ́ ara yẹn ó yí, bí mo ṣe lè sọ ní èdè ti Yorùbá nìyẹn. Irú ìkóríta yìí, ó máa ń dìṣòro ní ọ̀pọ̀ ìgbà kí ọ̀pọ̀lọpọ̀ kó tó rí ọ̀nà àbáyọ sí àwọn nǹkan tó jẹ́ wípé ó ń ṣokùnfà àìsàn àbí ohun tó ń jẹ́ àìsàn yẹn gangan gangan nínú àgọ́ ara wọn. So those are the types of diseases. And now, how will you now go about to know the actual issue tí àgọ́ ara wa ní? Ìyẹn ni wípé a nílò láti lọ ṣe àyẹ̀wò. When you are managing an health disease, it's not all about the symptoms alone, pé ó máa ń ṣe mí báyìí, ó máa ń ṣe mí báyìí, ó tún máa ń ṣe báyìí. Most of all these health issues, wọ́n jọra. Àyẹ̀wò ló wá máa tọ́ka ṣé A ló ń ṣe ẹni yẹn, àbí B ni, àbí C. And thereafter, when you get your diagnosis report, then there will now be a way out, which is solution. Torí àkókò wa, bóyá tá a bá padà dé, then I want to enlist to us the combination of diseases. Ẹ bá ti sọ ipa mẹ́rin tí ó pín sí yẹ. Kí ni àwọn nǹkan tó jẹ́ pé they don serve as a supporter that back a kind of disease, that back it up, tó fi jẹ́ wípé ní ọ̀pọ̀ ìgbà kò wá ní sí ọ̀nà àbáyọ?
Ṣe rí pé kò sẹ́ni tó ń dúró kádún tí òun rí nǹkan kan lágọ̀ọ́ ara tàbí nínú ara. Fún ìdí èyí, kò sẹ́ni tí ò yẹ kó gbọ́. Ẹ já padà dódì kejì. Tá a bá padà dé, ó ní nǹkan kan tá a tún fẹ́ béèrè ó ń dà.
You
Ìwòsàn Lopsam Natural Health ní ẹni bèrè ọ̀nà ni kì í ṣìnà fún ọ̀rọ̀ àmọ̀ràn, ìtọ́jú ẹni, ọ̀rọ̀ ìyànjú fún ìlera wa. Lopsam Natural Health Clinic, Àjẹgúnlẹ̀, opposite High Court Gate, Àkúrẹ́ ní bàbá wọn. Àìní ìmọ̀ tó ní fikún àìtọ́jú ọ̀pá ni àìsàn tí ń ṣe ọ́ ọwọ́ ayé kọ́ o. Wá fún àyẹ̀wò ara rẹ lónìí àti ọ̀nà àbáyọ tí ènìyàn fi ń bọ́ lọ́wọ́ ikú òjijì. Oògùn tiwantiwa ti wà ńlẹ̀ fún ìtọ́jú yín. Wọ́n sì ń tọ́jú arúgbó ẹni lọ́nà ìgbàlódé. Wá wo ọ̀pọ̀ irinṣẹ́ ìgbàlódé láti US, UK, Germany, India, China, Japan, Egypt, Indonesia, Malaysia, Israel àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ làwọn oògùn tiwantiwa sì pọ̀ látàwọn orílẹ̀-èdè tí wọ́n mọ̀ nípa oògùn tiwantiwa. Lopsam ti go worldwide lọ́wọ́ yìí o. Gbogbo ẹ̀yin olùgbọ́ mi, wá jẹ nínú àwọn àǹfààní yìí. Ẹ wá tọ́jú àwọn arúgbó yín nílé iṣẹ́ yìí. Má jẹun wá nígbàkúùgbà tẹ́ ẹ bá ti ń bọ̀. 24/7 níṣẹ́ wọn, wọ́n sì mọ̀ nípa ètò ìlera dáadáa. Ẹ pè wọ́n sórí aago 08038177268. Lopsam, ìlera rẹ ló jẹ wọ́n lógún.
Ìwé mímọ́ ń fọ̀ bẹ́ẹ̀ o. Fọ ọ̀wọ́n ènìyàn wa fọ ọ̀wọ́n ṣègbè. Torí kéré fọ ọ̀wọ́n nímọ̀. Àìnímọ̀ náà. Àkàfà kùjẹkùjẹ. Yìí máa yẹ dọ́wọ́n jẹ yóò wọ́n jẹ. Yìí máa yẹ dọ́wọ́n mọ̀ wọn mẹ́mọ́. Ọ̀wọ́n ní rọrùn sùn. Ọ̀wọ́n àkàmì gúlegúle. Ẹnẹ́gùn òkè yìí sọ. Irú ẹni mẹ́tì mí bẹ́ẹ̀. Kó àìtọ́jú àkàbá wọn. Lágbá Elédùmarè ọ̀ràn bẹ́ẹ̀ mà ní bá wa o. Wé gbèwé wọ̀. Wé kárì Lọ́psán National Health Care Center. Ọ́fíìsì wọn ní nọ́mbà 26 Ayégúnlẹ̀ Street, Òkòkò, Géètì High Court, Àkúrẹ́. Pẹ̀lú àtún ọ́fíìsì kan yìí mi pòrú yìí. Gédégédé ọ̀wọ́n irọ́. Yọ̀mú ṣàyẹ̀wò ń ara òun olóhùn jogún yín wọn. Ẹ̀sìn bá ìsàlẹ̀ sára ẹ̀. Agbó àgbárí obì ẹ̀ gbọ́ àwọn bẹ̀rẹ̀ máa gbọ́ ajáde o. Kí má gbọ́ ajáde tán. Àdìyá gbọ̀nà. Bẹ́ẹ̀ rẹ̀ àná ti alẹ́. Ọ̀nà àbáyọ ẹ̀ àdìjíwe wọn. Àtìrí yẹ̀wọ̀n bá wa mú lọ́gọ̀rọ̀ ọdún ayé ọ̀wọ̀n ọ̀káyé fún dìgbò ṣe. Ọ̀wọ́n àjíwe wọn. Gédégédé oyè ká jẹ́ àti yóò ká lò. Ibi ọtí akólówó ẹ̀. Èsì bẹ́ẹ̀ ni wètí aka lo yọ̀ má kó rẹ̀ ara ẹ̀ ní gbàbọ̀dẹ̀ àìsàn. Ẹni mẹ́gbọ́n yìí mọ̀ fọ̀ yìí nọ́mbà yẹn ni akéésì eré yìí o. 08038177268. Àwa nílò àìsàn.
Ẹ káàbọ̀ padà láti òdì kejì. Ìyàwó, ẹjẹ́ àtẹ̀síwájú.
Ẹ ṣé, olótùú. Tá a máa ń sọ̀rọ̀ nípa àìsàn, ẹni tó bá lọ ṣe àyẹ̀wò ara ní ọ̀pọ̀ ìgbà ló máa mọ̀ wípé ó ní pàtó àìsàn kan tó wà nínú àgọ́ ara. Ṣe àwọn àìsàn ní ọ̀pọ̀ ìgbà, it is when it has gotten to a level tó jẹ́ wípé àgọ́ ara ẹni yẹn ò lè bí ẹ̀ mọ́, your body cannot accommodate it, ìgbà yẹn ni a ṣẹ̀ máa ń rí àwọn àmì tá à ń sọ wọ̀nyẹn. But in a situation whereby tí ò tí ì lágbára púpọ̀, ó ṣeé ṣe kí ẹni tó ń bá àìsàn yẹn fíra kó má ì tí ì mọ̀ wípé irú àìsàn yẹn ó ń jẹyọ. Recently I cited an example. I said pre-diabetic is different from diabetes. When you say pre, ẹni yẹn is about to have it.
Ó múra sílẹ̀ ni.
There is high tendency that we can even call it we have pre-stroke. Ó yàtọ̀ sẹ́ni tó jẹ́ pé ó ti ní àìsàn rọpárọsẹ̀ yẹn. Ṣé mọ̀, in a situation whereby you go to hospital now to examine, to diagnose yourself, àwọn nǹkan tó ti ń sọnù nínú àgọ́ ara yẹn á di mímọ̀ fún wa. Àwọn ìgbé ayé tó jẹ́ pé a tiẹ̀ ti ń gbé tá a mọ̀, a lot of people, ignorance is what is killing them. Tó mọ̀ kì í tẹ̀ ń ṣe wípé wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. So the earlier the better you go to hospital to examine yourself. Don't wait till you have signs, till your doctor is telling you the signs, or you yourself, you are telling the doctor you are having some kind of symptoms in your health. Because of our time, there's a topic I will be taking next week, combination of diseases. Ní ọ̀pọ̀ ìgbà, ṣé ẹ máa àìsàn tó ń ṣe wá yẹn, òun kọ̀ọ̀kan ló kọ̀ jálẹ̀ tí ò lọ, but it has some combinations contributing to it, affecting it, making it difficult
tó tún gbọ́mọ pọ̀n.
To leave the body. God's willing, we meet next week.
Tó ẹ kó tó di pé àmọ́ lọ, nọ́mbà wo ló dé ọ̀dọ̀ yín fún ẹ tó bá ní ìbéèrè tàbí nǹkan kan tó fẹ́ sọ?
08038177268.
Lẹ́ẹ̀kan sí.
08038177268.
Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook Live, ẹ ṣe wá láǹfààní kan, ẹ ṣe àwọn aráalé láǹfààní. Àǹfààní yẹn ni pé ẹ pé káàkiri, ẹ share ẹ. Ẹ dẹ̀ lè bá wa pàdé lórí YouTube, lórí X wa tàbí lórí Facebook, Lopsam Natural Clinic. Ṣe ti tẹ̀ báyẹn? Lopsam Natural Clinic. Títí dọjọ́ 8 tá a tún pàdé, àlàáfíà là ń fi yín lẹ́ o, àlàáfíà náà là á tún padà bá yín. Ẹ kú kalẹ̀.